Wo ìdí pàtàkì tí Tinubu fi buwọ́ lu àfikún ìdá 15 owó orí epo bẹntiróòlù àti dísù. Ọjọ́bọ̀ tí í ṣe 30 oṣù kẹwàá ọdún 2025 ní ìròyìn gbòde o pé ààrẹ Tinubu ti buwọ́ lu àfikún owó orí epo bẹntiróòlù àti dísù tó ń wọlé láti ilẹ̀ òkèèrè pẹ̀lú ìdá 15. Ohun tí èyí túmọ̀ sí ni pé orílẹ̀-èdè Nàìjíríà yóò san àlékún owó 99.7 fún lítà bẹntiróòlù àti dísù tí wọ́n bá kó wọlé. Bí ìròyìn náà ṣe jáde ní ọ̀pọ̀ aráàlú ti ń fi àìdùnnú wọn hàn lórí rẹ̀. Wọ́n ní ohun tí yóò tún mú ọ̀wọ́n gógó ọjà àti ìnira tuntun wáyé lélẹ́yìí o. Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ elépo lábẹ́lé ní Nàìjíríà faramọ́ ìgbésẹ̀ ààrẹ yìí. Wọ́n ní yóò jẹ́ ọ̀nà kan láti gbógun ti kíkó epo bẹntiróòlù wọlé lówó pọ́ọ́kú. Wọ́n fi kún un pé yóò ran fífọ epo nílẹ̀ wa lọ́wọ́, yóò sì tún dáàbò bo ẹ̀ka ìpèsè agbára. Ṣùgbọ́n kí ni àlàyé àjọ Federal Inland Revenue Service tó ń pawó wọlé lábẹ́nú sọ? Zacch Adédèjì, alága àjọ náà, ṣàlàyé ohun tí ó rọ̀ mọ́ nígbà tó ń ṣàlàyé àfikún owó orí epo yìí nínú àtẹ̀jáde kan. Alága FIRS Zacch Adédèjì sọ pé kí gbogbo ẹ̀ lè wà ní ìbámu pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Alága àjọ tó ń pawó wọlé lábẹ́nú náà sọ pé àfikún yìí kì í ṣe láti fi kún owó tí ìjọba ń pa wọlé, ṣùgbọ́n láti jẹ́ kí owó ilẹ̀ òkèèrè ṣe rẹ́gí pẹ̀lú ohun tó wà nílẹ̀ ní Nàìjíríà. Bákan náà ló ní ó tún wà fún láti ró ẹ̀ka ìfọpo Nàìjíríà lágbára, kó sì ṣẹ́gun àìgbọ́ra ẹni yé tó máa ń wáyé láàrin àwọn tó ń fọ epo lábẹ́lé àti àwọn alágbàtà epo. Bí fífọ epo lábẹ́lé ṣe ń gòkè sí, tí dísù náà sì ti ń pọ̀ dáadáa, owó tí à ń tà kò dúró lójú kan. Lára àwọn tí ó sì ń fa ní àìgbọ́ra ẹni yé láàrin àwọn tó ń fọ epo ilẹ̀ wa àti àwọn alágbàtà. Adédèjì ló sọ bẹ́ẹ̀. Kódà pẹ̀lú àtúntò yìí, owó lítà epo kan lẹ́kọ̀ọ́ yóò sì wà láàrin ₦964 fún lítà kan, èyí tí í ṣe $0.62 owó ilẹ̀ òkèèrè, tí kò tí ì tó bí wọ́n ṣe ń tà á ní àwọn ìlú bíi Senegal tó ń ta tiẹ̀ ní $1.76 fún lítà kan, Côte d'Ivoire ta tiẹ̀ ní $1.52, nígbà tí Ghana ta tiẹ̀ ní 1.37 fún lítà ẹyọ kan dondo. Alága ìgbìmọ̀ tó ń rí sí àtúnṣe owó orí, Táíwò Oyèdélé, ṣàlàyé pé àfikún yìí kì í ṣe ohun tí yóò bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ó ní ó dìgbà tí ìdàgbàsókè tó fojú hàn bá bá àwọn ẹ̀ka ọrọ̀ ajé, tí owó náírà sì gbéra sókè sí i. Oyèdélé fi kún pé ó sì lè jẹ́ nígbà tí owó epo rọ̀bì bá já wálẹ̀ lọ́jà àgbáyé. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ náà wà fún láti fi owó tó bá yọ níbẹ̀ tún ọ̀nà ṣe, yóò mú ìnira bá aráàlú bí wọ́n bá bẹ̀rẹ̀ rẹ̀ lásìkò yìí o. Gẹ́gẹ́ bí alága àtúnṣe owó orí náà ṣe tẹ̀síwájú, ó ní ààrẹ tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tiẹ̀ ṣètò pé yóò máa fi owó tó bá ń wọlé láti ara epo tún ọ̀nà ṣe, ìdá 40 fún àtúnṣe ọ̀nà ìjọba àpapọ̀ àti ìdá 60 fún ọ̀nà ìpínlẹ̀. Àbá yìí mú ọgbọ́n wá púpọ̀, wọ́n sì ti ń lò ó láwọn orílẹ̀-èdè bíi 150. Oyèdélé ló ṣàlàyé bẹ́ẹ̀. Ó ní àjọ Federal Road Maintenance Agency FERMA tilẹ̀ ti fẹ́ máa gba owó náà látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo, ṣùgbọ́n ìgbìmọ̀ alátúnṣe owó orí tó ń jẹ́ alága rẹ̀ kò gbà fún wọn. Ó ní àwọn rò nígbà náà pé yóò mú ìnira wá fún aráàlú. Ní tèmi o, àsìkò tó máa dáa jù ni nígbà tí owó náírà bá lágbára sí i tàbí tí owó epo bá já wálẹ̀. Nígbà náà ni àfikún yìí kò ní ní àwọn aráàlú lára. Oyèdélé ló ṣàlàyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣá o, ìrètí aráàlú ni pé kí ìgbésẹ̀ tuntun yìí má ṣe mú àlékún ìnira wá. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́kànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí.
Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.